Madam tiẹ̀ tẹ gbogbo ẹ̀ lẹ̀, o tiẹ̀ wọlé, o jáde, o ti kọ́kọ́ ṣe once day bẹ̀bẹ̀ yẹn. Tẹ kó ti wá sick sí situation tó ti ṣẹlẹ̀ yẹn, ká fi máa rí owó yẹn, ká ti níbi 10 million, ká ti sá lọ.
Lára madam. Sọlé àlè.
Blackmailing náà ń pè é. Wàá ti sáré blackmail wọn. Tó bá ti kọ́kọ́ fi style bèrè lọ́wọ́ tó ti rí pọ́n fẹ́ ṣe bí olórí burúkú, torí mi mọ̀ bóyá láwọn àbí wọn láwọn. Tó bá ti rí traces orí burúkú lára wọn, wàá dẹ̀ ti set camera, wàá kàn record wọn ní àkàndá lọ́jọ́ kan nǹkan máa chat ibi tẹ́ ti máa ń jọ ń discuss ibi orí burúkú tẹ́ ti fẹ́ pàdé. Àkàn ní fẹ́ send fídíò tó máa múnú wọn dùn ni, wàá kàn ṣe view wọn fún wọn. Wọ́n kàn rí pàlà polo di wọn ni wọ́n á fi gbé ta ni wọ́n á ní kàn send wọn. Tó bá dẹ̀ tiẹ̀ tún send gan, máa ní nǹkan mi tá a máa ṣe. Wọ́n á ṣòṣì aṣòṣì máa mọ̀.
Ó dẹ̀ máa work.
Ní tí ò ní work. Ìgbà wo lẹ tún máa ríra?